Check your audio.
Wà mẹ́, wà mẹ́.
Okay. Okay, now see.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ ìṣe tá a mójútó tó dáa kó tó di pé yóò bàjẹ́. Nígbà tó bá bàjẹ́ tán la máa ń ṣe kùrùkẹ́rẹ́ láti tún ṣe. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àsìkò náà, ẹ já wo kókó oníròyìn ká tó máa sísọ lójú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn ìròyìn ayọ̀ tó ní ṣe pẹ̀lú ikú àwọn agbésùmọ̀mí agbébọn la kó wá fún ti àsìkò yìí o. Kẹjẹ ká máa bá bọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ikú gbóná ti pa olórí ikọ̀ Boko Haram, ọwọ́ sì tún tẹ arákùnrin tó ń kó irinṣẹ́ dúróònù fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Adamawa. Ẹ dákun, ẹ gbà wá o, àwọn Fúlàní agbébọn ti kọ ìwé ogun ránṣẹ́ sí wa nílùú wa báyìí. Àwọn àgbẹ̀ tájà ẹ̀yà Tiv ni wọ́n fi ariwo bọ nínú ìlú Ògbè tí ń ṣe ìpínlẹ̀ Kogi náà ń pe àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wá gbà wọ́n kalẹ̀. Amọ̀dúpẹ́ adúpẹ́ pé òkun kẹ́dùmarè kọjá lè dúpẹ́ délẹ̀ o. Ọwọ́ ti tẹ àwọn Fúlàní agbébọn 10 kan tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ara àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìkọlùkọgbá tó wáyé ní ìpínlẹ̀ Kwara láìpẹ́ yìí, níbi tí wọ́n ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Lẹ́yìn táwọn agbébọn ṣekú pa orí adé tán lánàá tí ń ṣe lẹ́yìn táwọn agbébọn ṣekú pa orí adé kan tán, níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti yọjú sí ìlú náà o láti rí i dájú pé àwọn báńdíìtì tó wà wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn ní ìpínlẹ̀ Ondo. Òjò kú tí wọ́n ń rọ̀ lórí àwọn oníṣẹ́ láabi báyìí, kẹ́dùmarè kó sì má dáwọ́ rírọ̀ rẹ̀ dúró. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ṣekú pa agbésùmọ̀mí kan, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ tó fi mọ́ ohun èlò táwọn oníṣẹ́ láabi ọ̀hún lò àtàwọn tó ń jíṣẹ́ fún wọn ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Adamawa. Ọ̀dà ká mọ̀ sísọ lójú ogun lójú eegun ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ ti tèmi tí ò yí padà. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ òun o, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táwọn sísọ lójú eegun rẹ̀. Wọ́n ní àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ikú àwọn agbésùmọ̀mí ló pọ̀ bìbà tá a kó wá sí orí ètò fún ti àsìkò yìí, a sì mọ́ sísọ lójú eegun rẹ̀ lẹ́kọ̀ọ̀kan èjèèjì. Ikú gbóná ti pa olórí ikọ̀ Boko Haram, ọwọ́ sì tún tẹ arákùnrin tó ń ṣe bẹ́ẹ̀ kó irinṣẹ́ dúróònù fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Adamawa. Ògbólógbòó olórí ikọ̀ àwọn Boko Haram tó pe orúkọ rẹ̀ ní Abdullahi Mafa, ó ní ikú ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ báyìí láti ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní ìjọba ìbílẹ̀ Madagali tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé ní ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ó ní kọlùkọgbá náà ó ní ó wáyé láàrin òun àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ yìí. Nígbà tí wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí tán náà fi ìbọn já okùn ẹ̀mí ògbólógbòó lórí àwọn ikọ̀ Boko Haram náà, wọ́n sì tún fi páńpẹ́ òfin mú kan lára wọn tó jẹ́ ìránṣẹ́ tó ń kó oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ẹ̀rọ dróònù tó ń kó fún àwọn ènìyàn náà tó pe orúkọ rẹ̀ ní Dauda Usmanu Bubula ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ títí òun náà báyìí lẹ́yìn tí ikú gba ẹ̀mí lẹ́nu olórí àwọn olórí lẹ́nu olórí ikọ̀ Boko Haram ọ̀hún. Ẹ dákun, ẹ gbà wá o, àwọn Fúlàní agbébọn ti kọ ìwé ogun ránṣẹ́ sí wa, wọ́n sì ní tá a bá finú oko wa sílẹ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀ fáwọn o. Àwọn àgbẹ̀ tán jẹ́ ẹ̀yà Tiv ní Ògbè tí ń ṣe ìpínlẹ̀ Kogi náà fi ariwo bọnu o. Àwọn àgbẹ̀ tán jẹ́ ẹ̀yà Tiv ní abúlé tán pè ní Ògbè ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ó ní wọ́n ti fi igbe bọnu báyìí lẹ́nìí ní ṣe ọgbọ̀n lẹ́nìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejì ọdún tá a wọ̀ yìí. Ó ní wọ́n fi ohun náà ránṣẹ́ sáwọn oníròyìn wípé ní agbègbè Ògbè yìí táwọn ti ń dá oko, ó làwọn Fúlàní agbébọn náà ti yọjú sí àwọn tó sì ṣèkìlọ̀ fún àwọn àgbẹ̀ náà wípé tẹ́ bá ní ẹ̀mí ara yín lò, ẹ tètè fi oko tẹ́ ń dá yìí kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ sì wá ìlú ibòmíì kẹ́ ẹ wá gbà lọ, torí pé láìpẹ́ láì jìnnà Àwọn yóò ṣe ìkọlù alágbára sáwọn olùgbé inú ìlú Ògbè yìí, pàtàkì jùlọ àwọn àgbẹ̀ tó bá kọtí ọ̀gbọ́n yìí sí ìkìlọ̀ tí àwọn ń ṣe yìí. Wọ́n ní fún ìdí èyí, àwọn ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ìjọba ìpínlẹ̀ Kogi àtàwọn ẹ̀ṣọ́ aláàbò wọn, wípé ká dìde ìrànlọ́wọ́ fún àwọn kó tó di wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n wu ìwà wọn, àti pé oko yìí làwọn ti jìṣẹ́ jìyà láti pilẹ̀ rẹ̀, tó sì fẹ́ tó èrè, tó sì fẹ́ tó àsìkò láti máa kó èrè rẹ̀ nínú tí wọ́n sì ní wọ́n ní káwọn finú oko náà kan fi sílẹ̀ o. Àwa dúpẹ́ o, àdúpẹ́ pé òkun kédùmarè kó já lè dúpẹ́ délẹ̀ ni o. Ọwọ́ tó ti tẹ àwọn Fúlàní agbébọn 10 tí ìgbàgbọ́ wà pé wọ́n lọ́wọ́ nínú ìkọlùkọgbà tó wáyé ní ìpínlẹ̀ Kwara, níbi tó ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n fi ìròyìn náà tí wọ́n fi léde síta pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti Miyetti Allah, níbi tó ti ṣe ní àlẹ́ wípé lásìkò táwọn kan wọ inú igbó láti mú àwọn agbébọn tó domi àláfíà kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún láàmú ní agbègbè tó pè ní Ekati Ládé àti àwọn agbègbè míì ní ìpínlẹ̀ Kwara, lọ́wọ́ ti tẹ àwọn afurasí agbébọn tó nǹka wọn kò dín ní 19, 19. Láàrin àwọn 19 ọ̀hún, ó ní wọ́n ní 10 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́wọ́ ìkọlùkọgbà tó wáyé ní ìlú ní ìpínlẹ̀ Kwara ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ oṣù tí a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá fi ìròyìn náà léde, wọ́n ní àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún ni wọ́n pe orúkọ wọn ní Muhammadu Saliu, Muhammadu Musa tó jẹ́ ẹni ọdún 23, Abubakar Sani ẹni ọdún 25, Yusufu Isa ẹni ọdún 22, Muhammadu Ibrahim ẹni ọdún 21, Muhammadu Sani tó tún pè ní Kachala Ruga ẹni ọdún 75, Musa Ado ẹni ọdún márùn Musa Ado ẹni ọdún 75 bákan náà, Abubakar Adamu ẹni ọdún 26, Muhammadu Zangina ẹni ọdún 25 àti Abubakar Shaibu ẹni 20 ọdún. Nínú ètò wọn ṣe ní àlàyé pé àwọn mẹ́wẹ̀ẹ̀wá náà jẹ́wọ́ pé àwọn ní ìmọ̀ sí nípa ìkọlù tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Kaiama ní ọjọ́ kẹta sí ọjọ́ kẹrin nínú oṣù kejì tá a wọ̀ yìí. Nígbà tá a sì ṣèwádìí àwọn ènìyàn náà dáadáa, wọ́n ní lára wọn wá láti ìpínlẹ̀ Zamfara, ara wọn wá láti ìpínlẹ̀ Niger, nígbà táwọn míín sì wá láti ìpínlẹ̀ Katsina. Bákan náà tó gba màálùú tí òǹkà rẹ̀ jẹ́ 370 lọ́wọ́ àwọn ènìyàn mẹ́sàn-án tó kù tán ni wọ́n ń ṣe wọn ò lọ́wọ́ nínú ìkọlù ti ìpínlẹ̀ Kwara, àti ewúrẹ́ tó òǹkà rẹ̀ jẹ́ 68, 58. Báyìí o, kédùmarè kọjá lè dúpẹ́ délẹ̀ nípa ìdájọ́ òdodo tá bá fún àwọn ènìyàn ọ̀hún látàrí ogunlọ́gọ̀ ẹ̀mí ètí wọn ní ó ti gbọ́. Àmọ́ wọ́n ní ṣáájú ohun gbogbo, wọ́n sì ń tẹ̀ wọ́n nínú lọ́wọ́ láti fi páńpẹ́ òfin mọ́ àwọn tó kù tájọ lọ́wọ́ nínú ìkọlù náà. Lẹ́yìn táwọn agbébọn tán ṣekú pa orí adé ní ìpínlẹ̀ Ondo, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò yọjú sínú ìlú ọ̀hún o láti rí dájú pé àwọn báńdíìtì náà wọn kò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ó ló bí àsámọ̀ tá a mú wọlé wípé kí ló dé tá a mójútó tó dáa kó tó di pé yóò bàjẹ́. Nígbà tó bá bàjẹ́ tán la máa ń ṣe kùrùkẹrẹ láti túnṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́nà tí pé lánàá tí ń ṣe ọjọ́ 19 inú oṣù tá a wọ̀ yìí, ó ní ìròyìn ìbànújẹ́ náà jáde láti ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti ṣekú pa ẹni tó jẹ́ orí adé, Ọba Kẹ́hìndé Fálódùn, gẹ́gẹ́ bí orí adé Agama ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àwọn afurasí agbébọn tó nǹka wọn kò dín ní 10 náà wọnú ilé ọba ọ̀hún, ààfin rẹ̀, ní ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Àni wọ́n yìnbọn mọ́ orí adé náà o, ṣùgbọ́n ìbọn kò wọlé. Níbi tí wọ́n ti fẹ́ máa gbé lọ, olórí adé ti fi àkékọ́rí tó sì ní wọ́n fọ́ orí adé ọ̀hún mọ́ nǹkan ètò gba ibẹ̀ gbèkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ tán, wọn làwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́pàá ni o, ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn tó kù ni wọ́n wá ṣe àbẹ̀wò sí agbègbè náà, nínú ìtàn sì ní àwọn tó wùwà ọ̀hún wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
Check the audio.
Ibẹ̀ lọ́rùn.
Ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀.
Okay.
Okay, náà tí.
Ẹ ṣe gbọ́n tán sẹ́yìn. Ṣe bẹ́ẹ̀ ló roll ẹ pọn méjì.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára, kílédùà kó tètè bá wa dá sọ̀rọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá lápapọ̀. Ìròyìn tí wọ́n ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí, òjòkú ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ lórí àwọn aṣebi ní orílẹ̀-èdè Nàìjíríà. Èdùmàrè ò sì ní jẹ́ kó mọ́wọ́ dúró. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ṣekú pa àwọn agbésùmọ̀mí ní ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Adamawa. Ṣé mo ní àwọn ìròyìn tí wa fẹ́ máa ń dùn sí láti máa gbọ́ nípa ikú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà, ó ní ó pọ̀ jù nínú ìròyìn wa fún ti àsìkò yìí. Níṣẹ́ nìṣẹ̀lẹ̀ lè wáyé ní ìpínlẹ̀ Borno ní ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 1 òru ó kọjá ìṣẹ́jú 13, níbi tá ti ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò náà dojú ìjà kọ ara wọn, tó sì ṣekú pa ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó ń domi àlàáfíà agbègbè náà tó ń dà á láàmú. Bákan náà tí wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún tó náà tún jẹ́ òṣìṣẹ́ tó ń kó ohun ìjà olóró fáwọn ikọ̀ Boko Haram ní agbègbè tó pè ní Ngamdu ní ọjọ́ kankan náà, ní nǹkan bíi dédé aago 2 òru ó kọjá ààbọ̀ ìṣẹ́jú, ó ní ọwọ́ tẹ àwọn náà. Bákan náà ni ọwọ́ tún tẹ ìránṣẹ́ míì ní agbègbè tó pè ní Bákan náà ni ọwọ́ tẹ ìránṣẹ́ míì lágbègbè tó pè ní Physic General, ìjọba ìbílẹ̀ Ongi ní ìpínlẹ̀ Adamawa, tó pe orúkọ rẹ̀ ní Ismaili Muhammadu, ẹni ọdún 28, nínú tí wọ́n sì ní wọ́n bá ọta ìbọn, oríṣiríṣi oúnjẹ àtàwọn nǹkan èlò tó fi ń dáná, tó fi mọ́ spaghetti àti iyọ̀ àtàwọn nǹkan míì, ó ní ọwọ́ tẹ̀, ó ní wọ́n gbà lọ́wọ́ arákùnrin ọ̀hún tó sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Èdùmàrè kó túbọ̀ máa fáwọn ọmọ ogun ilẹ̀ yìí láṣeyọrí sísì ibi tó ti ń tò tálàáfíà ti ń jọba. Elédùmarè má bá wa dábẹ̀ rú ibi tó sì kù díẹ̀ káàtó, kálàáfíà kó túbọ̀ máa jọba sí síwájú àti síwájú sí níbẹ̀ wò.
Let's go there. Let's go there. Are we ready?
Yeah, we are ready.
We are ready.
They took that time, there's a junction that place now. And go down. Go, go, go. When they took this road now, the man himself have to abandon them somewhere there.
They took them with vehicle or with?
No, no vehicle. They don't have their own vehicle. What they did, they used that keke of that man and the wife and the children.
Okay.
No, they don't come with their own vehicle.
They work with leg, pa.
They work with leg. So, yes, they just took them to this place and abandon them here. Maybe when they had, because that time we started Akekwe, this thing, we put up us. This Umode in Akekwe. Then this
Place.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Kì í dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ òkè gbogbo mọ̀ọ́dé mọ́gẹ̀fì lóní kọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Arọ́tọkùnrin tóbìnrin wa wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá a gbìyànjú láti máa share àwọn ìròyìn, kẹ́ máa bá a fọn káàkiri kó lè máa jàǹfààní fáwọn tó kù tí wọn mọ̀ pé irú ìkànnì tó tó gbangba sùn lọ́yẹ́ bí eléyìí ó tún bẹ. Ẹ ṣeun púpọ̀, àmọ́ lóore. Èdùmàrè yóò wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Okay. Ẹ ṣe gbọ́n gbọ́n sẹ́yìn. Ṣe bẹ́ẹ̀ ó roll ẹ pọn méjì.
ALF Yorùbá TV.
Okay.
Okay, now see.
Ẹ ṣe gbọ́n ẹ gbọ́n sẹ́yìn. Ṣe bẹ́ẹ̀ roll ẹ pọn méjì.
ALF Yorùbá TV.
Kábíyèsí o.
ALF Yorùbá TV.